Àdùnní.
Ẹ rọra o.
Ọmọ àlẹ́ yóò dáa fún ọ. Dákun, ìwọ mo tọ̀ wá. Yóò má dáa fún ọ. Mo ṣẹ̀ ọ́ ni. Dákun, mo ṣẹ̀ ọ́ ni. Ayé rẹ̀ ó dáa. Ẹ̀yin ṣàdédé mo wà ní oko, lọmọ mi bá dé, ló ní bàbá o, òun ti ṣẹ̀ o. Kí lẹ ṣẹ̀ tó ọṣẹ̀? Ó ní ẹyin ẹdìyẹ Àdùnní ni o, òun lòún pa ẹdìyẹ Àdùnní. Kí ló dé? Ó ní oúnjẹ tó ń gbé lẹ̀ ní ẹdìyẹ Àdùnní jẹ, lòún bá sọ gí fún ọ, gí bá mu lọ́rùn ló bá pa o. Mo ní ayé àárẹ̀ kíákíá kíákíá kọ́ máa nìṣó. Èmi ló gbé ń débi o. Dákun, torí Ọlọ́run, bá ń dáríjì ọmọ rẹ ni, kò mọ̀ ọmọ ọmọdé ní í ṣe, bá ń dáríjì, dákun jọ.
Òun ló pa mí lẹ́dìyẹ.
Ẹ̀yin òun ní.
Nítorí ẹdìyẹ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Lẹ́sìn wá kóra yín wá, lẹ dààmú ara yín wá yìí.
Ah, ó tó torí Àdùnní yìí gbọ́dọ̀ ṣe ọ́.
Ehun ò mà rí tẹ̀díyẹ ro sẹ́rẹ́dìyẹ hùn, ó ti ẹ̀ bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nà. Bẹ́ẹ̀ ni bó ṣe ń ṣe ń lé náà nù, ká má ìgbóúnjẹ lẹ̀ báyìí, yóò ti fò mọ́, yóò ti jẹ. Elédùà kan látọwọ́ rẹ̀ ni yóò ti wá ni, torí wípé òun ò gba rádaràda láàyè. Ṣé bó jẹ oúnjẹ rẹ ni.
Oúnjẹ mi, mo sì bá wí.
Kékeré ní sọ ọ sì bá wí bá
Bàbá mi wọn bínú, yóò màmá wa ló ń sọ̀rọ̀, yóò wọ̀n sí bínú. Ẹ ti yẹ oúnjẹ mi, oúnjẹ tí mo fẹ́ jẹ, mo sì pé adìyẹ tí wọn kọ́ yìí o, jẹ́ ń bá wí. Mo sì bá wí, kí ló wá wà ń bẹ́, mo sì wá bá máa.
Adìyẹ tó kọ́.
Mo bá wí.
Àdùnní, dákun, bá ń dáríjì.
Mo bínú, ẹdìyẹ ọ̀hún àná alánà iná lásán rẹ̀.
Wọ́n ti ṣàyọ̀ rẹ̀.
Ó máa ń da ti fi yé ta.
Ṣeun, mo dúpẹ́. Ọ ṣeun.
Ìyá wa o, ìyá wa o, kẹ́ ẹ̀ lè mọ bàbá mi, kẹ́ ẹ̀ lè mọ pé ìyá wa ò bínú rárá. Ìyá wa, ẹ dákun, adìyẹ tí mo pa tó dá sí pé èmi ni mo pa, mo sì gbé wá fún yín. Ẹ dákun, ṣé ìyìn nẹ́tọ̀ sí kí n jẹ inú rẹ̀?
Ọ̀rọ̀ lọmọ yìí sọ mẹbẹ́ òun ló pa ó sì lọ kó jẹ́ inú rẹ̀. Àwọn àgbà bọ̀ wọ́n lẹ́ni tá bá torí ẹ̀pẹ́ dìyẹ, ìwé inú rẹ̀ ní máa ṣé wo ni mú wá ní àbórí àbẹ̀tẹ̀.
Àdùnní, Àdùnní, ọmọdé ní í ṣe. Mo wí fún ọ lẹ́ẹ̀kan, mo lọ́mọdé ń ṣe.
Bàbá mi.
Ẹnu
Má bínú, ajá rí kò ní jẹ́.
Ọmọdé ní í ṣe.
Ọmọdé ní í ṣe. Dákun, mo bẹ̀ ọ́ torí Ọlọ́run, dákun, bá ń dáríjì o.
Ṣé ẹ láwọn olórí ibú rádaràdà yìí, olórí ibú màmá ọmọ yìí, ọ̀pá mi lẹ́dìyẹ, ọ̀tún fẹ́ jẹ́ inú rẹ̀. Bàbá rẹ̀ ò bá sì jó jẹ́ inú rẹ̀, ó jàjẹrọ ọ̀run. Ẹ kú tọ̀nà.
Ẹni mọ̀nà ló tọ̀ ọ́. Àdùnní, ṣé bójú ṣe rí nìyẹn tá a jobi lọ́jà ẹ̀dẹ? Ṣó yẹ kí wọ́n mú Àkànní wá bẹ̀ kó o lóo gbẹ́ bẹ̀?
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ, mẹ́bẹ́ yìí lè fi kọ́ wa ká máa fẹ̀jẹ̀ sínú, ká máa tutọ́ funfun jáde. Ọ̀ èmi tí mo ṣe bẹ́ẹ̀ fún wọn, tèmi yé mi. Ẹ wò mí, ṣé ẹ rí bọ́ ṣe ń lọ ìlú mọ́ ọjọ́ lọ.
Wẹ̀yìn rẹ̀. Ó ti dá abẹ́ Àdùnní. Kò burú o, bójú bá yẹjú. Ohun má gbọ́dọ̀ yẹ.
Ohun ò lè yẹ, ojú bá ti yẹ jù, ohun ò lè yẹ.
Ó dáa.
Bàbá, ẹ ṣàánú wa.
Mo mọ̀ pé máa yà ń bù. Adìẹ lásán ni ìwọ rò pupa.
Iṣẹ́ adìẹ lásán.
Ìwọ pa adìẹ ọlọ́rẹ̀ẹ́ jù. Ọbẹ̀ ṣe ní pé kì í ṣẹrù akátá. Kákátá pa adìẹ kó tó pa ládìẹ, èèwọ̀. Sádìẹ lásán ni ìwọ rò pupa. Adìẹ àgbà. Àwọn gbẹngbẹlẹ́kú dáńbí ó wo eléèmọ̀ kejì. Àwọn afàìfúnni ládìẹ sì jẹ́ gbódìdí ẹni ló ẹni. Dákun dákun, ìyá àti bàbá rẹ ńkọ́?
Kò ní ìyá, kò ní bàbá.
Ìyàwó rẹ náà ńkọ́ àtọmọ ẹ?
Ìyàwó ti ṣaláìsí, gbogbo ọmọ náà ti ṣaláìsí. Bó dúró rè mo wà báyìí.
Bó o ṣe wà yìí, òfìfo ní ọ báyìí, kòròfo ògbín ní ọ. Ọ bá ìyàmúlẹ̀ bí ẹgbẹ́ sùn sórí wọn tó o bá ṣe kúrò lẹ́yìn rẹ̀, òsì tó ṣe yọ ọ̀ràn ọ.
Ó lọ́dọ̀ Ló ń bọ́ mi, ẹ bá mi wẹ̀ dànù.
Ayé mi o.
Ó tó, ó tó, gbogbo ẹ̀ bá fi ṣeré, ẹ bá mi wẹ̀ fún mi lọ́sẹ̀ àwẹ̀ dànù lódò kí lọ wẹ̀ dànù.
Ọ̀dà. Torí èmi náà mọ bí ọmọ mi lè dé. Ẹ̀ṣẹ̀ ńlá lọ ṣẹ̀ o. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.